Mi ò ní í já Ààrẹ Tinubu àtàwọn aṣòfin orílẹ̀-èdè yìí kulẹ̀, Keyamo ló sọ bẹ́ẹ̀. Ọ̀kan lára àwọn mínísítà tí wọ́n máa bá ààrẹ orílẹ̀-èdè yìí, Bọ́lá Ahmed Tinubu, ṣiṣẹ́ pọ̀ nínú ìṣàkóso ìjọba rẹ̀, Ọ̀gbẹ́ni Festus Keyamo, ti ṣèlérí pé òun kò ní já ààrẹ náà àtàwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá kulẹ̀ lórí ipò mínísítà tí wọ́n fẹ́ yan òun sí. Keyamo tó ń ṣojú ìpínlẹ̀ Delta sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù kẹjọ ọdún yìí nílùú Àbújá, lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn táwọn aṣòfin ti fòǹtẹ̀lù pé ó yege nínú àyẹ̀wò tí wọ́n ṣe fún un. Keyamo tó ti fìgbà kan jẹ́ mínísítà nínú ìjọba Buhari tẹ́lẹ̀ dúpẹ́ gidi lọ́wọ́ àwọn aṣòfin àgbà ọ̀hún lórí bí wọ́n ṣe fìmọ̀ ṣọ̀kan tí wọ́n sì fòǹtẹ̀lù orúkọ rẹ̀ pé ó yege láti dipò mínísítà mú nínú ìṣàkóso ìjọba Tinubu. Ọpẹ́ ni màá dú fáwọn aṣòfin, wọ́n kà mí yẹ tí wọ́n sì sọ pé mo yege. Mo tún máa dúpẹ́ gidi lọ́wọ́ ààrẹ Tinubu náà lórí bó ṣe pè mí sínú ìṣàkóso ìjọba rẹ̀ láti ṣiṣẹ́ fún àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Mi ò mọ bí màá ṣe dúpẹ́ náà tó fóun tí wọ́n ṣe fún mi yìí. Bí mo bá bẹ̀rẹ̀ sí dúpẹ́ látàárọ̀ kò tó, èmi pàápàá sì ti ṣèlérí báyìí pé mi ní já wọn kulẹ̀ lágbára Ọlọ́run Ọba. Kò sí bá a ṣe fẹ́ rìn torí kò ní mì. Béèyàn bá ń jà fẹ́tọ̀ àwọn aráàlú, ó gbọ́dọ̀ ro gbogbo rẹ̀ papọ̀ dáadáa ni. Bó bá fà á kíkọ́ rí pé àfi dandan kí ohun gbogbo lọ ní ìlànà tiẹ̀ tí ó gbà sáwọn yòókù lẹ́nu, àwọn aráàlú tó ń jà fún gan ni wọ́n máa jìyà rẹ̀ lópin ohun gbogbo. Ìdí rèé tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn aṣòfin àgbà ọ̀hún àti ààrẹ Tinubu lórí ipa tí wọ́n kó kí n lè di mínísítà nínú ìṣàkóso ìjọba tó wà lóde báyìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.